Tó dẹ̀rú. Ọmọ aláṣọ tó ń wá kìsà. Ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí ire sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ, Yorùbá.
Ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Bọ́sàn fúnra ó já síná, àgbọ̀n ò fúnra kò lóyin, ọ̀bọ ò fúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o. Hey,
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọ máa jò níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Professor Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè. Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọlá dahoro. Ó wá fẹ́ sọlé ayé dàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé. Owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́ bá lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣọ òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ǹjẹ́ Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Ọmọsim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Orí lóye, orí lóye, ọmọọba orí lóye. Mo ti sọ fún yín, ẹ̀yin tí ẹ bá fẹ́ ralẹ̀ níbikíbi nílẹ̀ Yorùbá, ẹ kàn sọmọlúkà. Bíráàdé lé tẹ ibi tẹ fẹ́ kọ́lé, tẹ fẹ́ gbé sí, ẹ fẹ́ kọ́lé iṣẹ́ síbẹ̀ ni, school ni, hotel ni, hostel ni, àbẹ́ tí ẹ fẹ́ fi ṣe estate, ẹ kàn sí wa. A máa bá yín ṣètò ẹ̀. Àwa yìí ṣe a kì í bá yàn ṣètò ilẹ̀ tó lẹ́jọ́. A máa ṣèwádìí pínípíní láti rí i pé ilẹ̀ yẹn kò lẹ́jọ́ lórí ká tó introduce yín sí i. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV pápátá káàkiri àgbáńlá ayé. Rẹ́rẹ́ tún ti rún wúkọ́ dáadáa kó lè ráyè sọ̀rọ̀. Ìkọ́ ìkọ́bálá, ìkọ́ ìkọ́ mẹ́jọ lẹ́sẹ̀, àìpa òmọ gbogbo lẹ́nu, máa sọ̀rọ̀ sọ̀rọ̀. Ọ̀gá ọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ lè sọ̀rọ̀ lédi o. Ọmọ Lúkà wá sọ̀rọ̀ afá àfọlọ́run sọ̀mù ìyàǹdá. Ẹjọ́ ẹ torí ẹ bá mi wá sóbò lọ, ẹ bá mi wá Ọlámilékan Sóbò. Àtọjọ́ náà ti ṣe mistake tá ti block ẹ̀ka àmọ́ rí o, bóyá àwa ọwọ́ wa la dẹ̀ ti máa ṣe. Màá wo nǹkan tí mo lè ṣe sí i. Ọlámilékan Sóbò is my best person. Ẹ bá ń pè é. Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV. Mo kí gbogbo yín pátápátá. Ẹ kọ́kọ́ wo eléyìí náà bó ṣe ń lọ, ọmọ ẹ rí bó ṣe rẹ́gí. Ẹ wo eléyìí, ó lé gidi gan, ó ṣẹlẹ̀ ń kẹjọ, ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ ń kẹjọ, ó ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ ń kẹjọ. Ẹ máa gbọ́ dẹ́ndẹ́ lẹ́nu, máa tú àṣírí fún yín. Mo sọ pé mi ò ráyè tiwọn bọ́. Eléyìí dùn gan, ó yẹ kẹ́ ẹ gbọ́. Ó dùn gan, kí ó ṣe kan tí ò yẹ ká sọ sí yín létí. Ẹ̀yin tẹ́tẹ́ ti ní sùúrù, ẹ gbọ́dọ̀ má gbọ́ eléyìí tí mo fẹ́ gbé wá lé ní ọkọ̀ kí kọ́kọ́ ṣe àlàyé fún wa lórí aṣọ. Aṣọ tẹ́ ń wò yìí, aṣọ tá a fẹ́ fi ṣòkú ìyá olóyè Sunday Ìgbòho Òòṣà ni o. In fact, àwọn tó lọ bá wa ṣètò aṣọ yìí, èèyàn ni wọ́n, mi ní dábọ̀ wọn rírí, ajá ò ní kó wọn lọ́mọ jẹ. Wọ́n mú aṣọ yẹn, báṣọ yẹn ṣe fọ́ ìtò gbogbo yín rí náà. Ẹ wò, very beautiful aṣọ, very unique. Bọ́kùnrin wọ̀ déédéé ni, bóbìnrin wọ̀ déédéé ni, ibẹ̀ wò, beautiful. Ìjọba fi ṣe kínní ni pé very cheap, ó cheap. Inú bí president nígbà tó gbé fún president pé Tinubu, ẹgbà ti yín o. Bàbá ní aṣọ yìí ṣe máa cheap bí eléyìí. A ní bàbá, eléyìí ní kẹ́ ẹ lò ní gbogbo afẹ́ kí gbogbo ọmọ Yorùbá nípìn bẹ̀. Kí á ní bàbá ra tiẹ̀, Tinubu ti ra tiẹ̀, Kókó Zaria, MC Olúọmọ, bàbá Kéwùgbà Góòdù, bàbá Àjàdí Bello, gómìnà, gbogbo àwọn gómìnà, gbogbo àwọn wíìsù nílẹ̀ Yorùbá. Wọlé Ṣóyínká, ó ti sọ pé dànsíkí lòún fẹ́ fi rán. Ra tiẹ̀ o rèé, ra tiẹ̀ o gbọ́dọ̀ má sí. Tó o bá lọ sí Ìgbòho lọ́jọ́ náà, wàláhì omi sí ó máa lẹ́tìkẹ́, ó máa nẹ́ngbà. Ẹ gbọ́, ó máa nẹ́tìkẹ́, ó máa nẹ́ngbà. Eléyìí tó wà lọ́wọ́ mi, ọ̀pá 12 péré ni. Ẹ béèrè price ẹ̀, 5,600. Nígbà wájú ọ̀dọ̀ mi lẹ ti fẹ́ gbà á, jẹ́ 6,000 lọ́dọ̀ yín. Six ọmọ ọmọ súnmẹ́súnmẹ́, ọmọ súnmẹ́súnmẹ́. Ẹ wò, ₦6,000 pérépéré eléyìí. Ọ̀pá 12 rèé o, 12 yards. Ọ̀pá 12 yìí, ìwọ tọ́lọ́run bá bless tó bá rà, èèyàn mẹ́ta la máa pín fún. Ó ṣe rí ẹlòmíì tó bá fún láǹkàrá yìí, àwọn nǹkan tó fi ń ta àwọn màmá wa jẹ nìyẹn. Wọ́n á tàn wọ́n jẹ, wọ́n á parọ́ tòkè mọ́ ti sàlẹ̀, wọ́n á wá fún wọn láǹkàrá ọ̀pá márùn-ún, ọ̀pá mẹ́rin. Bí irú eléyìí tá à ń gbé dání wọ̀nyí, wọ́n á gé ọ̀pá mẹ́rin, wọ́n á gbàǹkàrá àwọn fún wọn, wọ́n á rọra bá wọn fi 2,000 àbí 5,000 lé lórí, wọ́n á ní kán gbà. Àwọn náà gbà á. Ìyá ọdún 4. Jésù ọba ìmọ́lẹ̀! Ìwà tọ́lọ́run kẹ́, tó bá ra ìgàn 10, èló ní 10 yẹn? 56,000 péré, 56,000. Tó mo yá àwọn tá a máa fún ní 10, tá a bá pín ní ọ̀pá mẹ́rin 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 mẹ́rin, á fún èèyàn 30 ní 10 yẹn. Pè mí, Ọmọlúkà oní nọ́mbà Ọmọlúkà, mo fẹ́ ra 10 fáwọn èèyàn, kó bá mi pín, káwọn èèyàn máa wo ògbóró kó máa. Aṣọ yóò sí lẹ́nu ẹ̀ nílẹ̀ Yorùbá, kò tí ì síbi tó ti lò direct, wọ́n lọ company ni. Káwọn èèyàn máa wọ aṣọ pé aṣọ yìí máa kọ́ mọ́ àwọn aṣọ ìyá Ìgbòho ni, aṣọ ìyá Ìgbòho ni, aṣọ ìyá Ìgbòho ni. Ara campaign Yorùbá Nation kan nìyẹn, aṣọ ìyá Ìgbòho ni.
Everybody kan máa wọ̀. Ẹ ríran wò ìwọ̀nba àwọn tó fún mi pé Ọmọlúkà bá mi pín kékeré àtẹlẹ tèmi lè rà mọ́, mo ti rà mọ́. Ó láwọn tá a máa pín fún lọ́la, máa ṣe fídíò ẹ̀, gbogbo yín máa rí. But èrò pọ̀ ńlẹ̀ lára àwọn ajìjàgbara wa tó nílò ẹ̀. Kì í ṣe dandan káwọn náà sanwó ẹ̀. Ọlọ́run bless yẹn, ṣe fún wọn. Owó tó yẹ kó fi rà yẹn, 2,600 tàbí 5,000 yẹn, tó bá tún fi ra nǹkan míì sí ilé tọmọ wọn jẹ, inú wọn á dùn, ọkàn wọn á súre fún ẹ. How much is 5,600, ₦6,000? Tó lè sanwó ẹ̀, forget about it. Ó ẹ wà ẹ ṣe wọ́n ṣe rí, ẹ̀yin kan máa rí style tí máa gbé jáde. Ọmọ Ọmọlúkà, mo ti forí mi ka style tí máa fi tèmi rán, máa nà yín pa ni. Èmi má try mi ò ń rè aṣọ ìyá Ìgbòho ni. Tètè wá mú first one ní kọ́ má tún kó bá ti di pọ́n kò mí wá kò ojú ẹ̀ ò ní dọ́gba o, torí second one tán kó báyìí, ojú ẹ̀ dọ́gba pẹ̀lú tàkọ́kọ́. Òun rè báyìí, tọ́ba máa kẹ́lẹ́ kẹta, ó lè lọ yàtọ̀. Tètè tètè wá gba tiẹ̀ ń sìn ín pé Ọmọlúkà, kó tó di pé kí ni, kó tó di pé tiẹ̀ á yàtọ̀ sí ti daddy wa Tinubu, á yàtọ̀ sí ti bàbá Akíntóyè. Gbogbo oríṣi kan ni gbogbo wa fẹ́ wọ̀. Kódà eléyìí tí inú eléyìí tí mo ti yọ tí mo fẹ́ rán, apá ẹ̀kan náà gbé fún Tinubu. This is a funny. Ó funny sí gbogbo yín. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣíṣe tá a fẹ́ ṣe wọn ò póṣù kan mọ́ o, ó kù tíntínní, kò pé oṣù kan mọ́. So kó tètè ṣe kí ni, tètè pè mí tá a bá ti ń parí ètò. Ọmọlúkà, mo fẹ́ rà fẹ́yàn mẹ́rin. Ọmọlúkà, mo fẹ́ fẹ́yàn mẹ́ta. Ọmọlúkà, mo fẹ́ fẹ́yàn méjì. Ọmọlúkà, kó tiẹ̀ tún lè rákò ní kí n bá ẹ send ẹ̀ síbi tó o bá fẹ́ kó lọ, màá bá ẹ mú lọ bẹ̀. Ayé ò le, ó dẹrùn. Ó dúró, ó ti dé Yorùbá Nation Radio òun rèé o, ó ti dé bìbàbìbà. Mo kàn kó wọn bá díẹ̀ ìdání ní ilẹ̀ fún bí ó pọ̀ bí rẹpẹtẹ. Tètè ọ̀dà fún tiẹ̀, òun rèé, 35,000 ní oye tó bá wá láti ibi tán ti ṣe nìyẹn, kì í ṣe àfikọ́bọ̀ fún ẹ. Bèrè láwọn tó wà ní ìkíyà, we don't need to add anything. Òun rèé, ó ti dé bí bàbá tiẹ̀. Rédíò tó ń wò yìí, gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe, ẹ má bínú ẹ̀yin olólùfẹ́ mi, mo ti fẹ́ wọnú kúnkúndùn ọ̀rọ̀ lọ. Alára pé Israel Babs, ok, ẹ̀yin lẹ sọ pé ẹ nílò, pé ẹ ní owó tẹ́ fẹ́ fi rà, kò sí wàhálà, ìyanu á ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Màmá wa kan ra ẹyọ kan, bàbá wa kan náà ra ẹyọ kan, méjì tán sì ní ká fúnyàn nìyẹn. Mo dẹ̀ ti dedicate méjèèjì yẹn fún bàbá kan àti ìyá kan nílọrin tí mo fẹ́ fún. So ẹ má expect pé ó wá tó bá rẹ́ni tó padà rà, mo lè pè yín kí n fún yín. So tí n bá rí opportunity míì, màá fún yín nìyẹn, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí mi ò tí ì lè guarantee wípé màá fún yín. Oore Yorùbá Nation rédíò tiwa ní rédíò tó jẹ́ pé àrà oríṣiríṣi àrà ló ń dá. Ó ní Bluetooth, ó ní FM radio, ó ní AM, ó ní shortwave tí ẹ ti máa máa gbọ́ Yorùbá Nation gọ́gọ́gọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé ẹ̀ mọ bọ́n ṣe ń lò ó, ó easy gidi. Tẹ́ bá ti tẹ on ẹ̀, ẹ rí shortwave, ẹ lọ tẹ shortwave yẹn. Ẹ bá ti tẹ shortwave, nọ́mbà tẹ́ ẹ máa yí shortwave yẹn sí tẹ́bí ló máa gbọ́ Yorùbá Nation radio, ó wà ń bẹ̀. Wọ́n ti tẹ̀ sí, mo ń bọ̀, máa wá jáde sí i. Nọ́mbà yẹn wà ń bẹ̀. Wọ́n kọ nọ́mbà yẹn sí tí mo ti rí i. Now ẹ má worry, màá wá nọ́mbà yẹn jáde, ó wà níbì kan bẹ̀, mo rí níbì kan. So màá gbé nọ́mbà yẹn síta fún yín. Tẹ́ bá kàn ti yí kíní yẹn, tẹ sí short wave. Tẹ́ bá ti tẹ sí short wave, ẹ mọ̀ pé digital radio ni, ó máa máa tanná, ó máa máa tanná níbí ẹ, ibi tí nọ́mbà yẹn ti wọ́, ti rí bẹ́ẹ̀ yẹn, á máa tanná níbẹ̀. So tẹ́ bá ti yí tẹ short wave, ẹ kàn máa máa yí títí títí tó bá ti bọ́ sí that number. Màá wá nọ́mbà yẹn jáde, màá fún yín. Tó bá ti bọ́ sí nọ́mbà yẹn, ó parí, iṣẹ́ ń tẹ̀síwájú nìyẹn. Ẹ máa gbọ́ Yorùbá Nation program lọ ní kò sí anywhere tẹ́ bá wà, nínú oko, nínú òkè, lófurufú, nínú omi, tó bá ṣáà ti lè wọbẹ̀, ó parí. Mo tún wá pé waterproof ni, water má lọ jù sómi o. Sẹ́wọ̀n pé tóyìnbó bá ṣe fóònù, wọ́n á ní waterproof. So wọ́n bá sọ fún ẹ pé waterproof, bá wù ẹ́ kó lọ ju fóònù ẹ sómi, ó lọ nìyẹn o. Ṣùgbọ́n wọ́n ní waterproof. Iṣẹ́ orí ẹ pé ó pọ̀ jù. Ẹ jẹ́ kí n mú yẹn lọ, ká padà sódì òtítọ́. Òtítọ́ yóò lékè dandan. Hello, hello, hello. Yóò lékè dandan, yóò lékè dandan. Òtítọ́ yóò lékè dandan. Òtítọ́ yóò lékè dandan. Òtítọ́ yóò lékè.
No, ẹ̀lì mi, ẹ̀lì, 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 ẹ̀lì. Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí. Sẹ́ẹ̀rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fẹ́yìn ọmọ Yorùbá, bí irọ́ bá lọ lógún ọdún, ìṣẹ́jú pínrín sí òtítọ́ á lè bá. Mo ń sọ fún gbogbo ẹ̀yin dẹ́ ń bọkàn jẹ́ pé Yorùbá Nation ò rìn, Yorùbá Nation ò tẹ̀síwájú. Ẹ fi ọkàn yín balẹ̀. Ó èmi gangan ń jà pé Yorùbá Nation ò tẹ̀síwájú, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ yín pé Yorùbá Nation ń tẹ̀síwájú. Àwọn bayé jẹ́, bá ọ̀run jẹ́, bọ̀run ṣe jẹ́, àwọn ni ò jẹ́ kẹ́ ẹ rí iṣẹ́ tó ń lọ. Kí n tó wá wá sọ́dọ̀ yín, ẹlẹ́yìn ọba Fẹ́mi màámi o, kò ní bàjẹ́ fún yín. Nọ́mbà tẹ́ máa tún sí nínú rédíò yẹn, òun ni wọ́n bá mi gbé jáde yìí. Jẹ́ kí n pin yẹn kí gbogbo èèyàn rí. Òun nìyẹn, nọ́mbà tẹ́ máa tún sí nìyẹn ní short wave. Ìkankan nínú ẹ̀, ó máa gbé yín wá sí Yorùbá Nation Radio. Òun ni mo pin síbẹ̀ yẹn náà. Ẹ jẹ́ kí n máa bẹ́tò mi lọ. Òtítọ́ máa ń lékè ni. Ẹ̀yin ni kẹ́ ẹ fi gbogbo ọkàn yín balẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ má tún jẹ́ kán rí mi flag lẹ́ni o. Program tá a ṣe lánàá, ẹ̀yin fúnra yín rí bó ṣe flag ẹ̀ rẹpẹtẹ. Wọn ò gbọdọ̀ flag program yìí. Ẹ pín kẹrù bá ọmọ anybody. Ẹ pín. Ẹ̀yin tèmi ní TikTok, ẹ ti mọ bó ṣe ń lọ. Ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa share, ẹ máa tẹ̀. Ẹ lọ fi gbogbo ọkàn yín balẹ̀. Mo ó gba ẹnu mi láti sọ fún yín pé tí ò bá ṣe wípé wọ́n rán Onítìrí níṣẹ́ wá pé kó lọ ba ìrìn àjò yìí jẹ́ ni, mo ń garanti yín, mi ò sọ pé a ti máa ta Yorùbá Nation, ṣùgbọ́n àá ti bá ìrìn àjò yẹn débì kan tó ní àpẹẹrẹ. Now, mo fẹ́ lọ sọ́dọ̀, kí n tó play àwọn fídíò kan fún yín, ẹ jẹ́ kí n sáré bá brọ́dà mi sọ̀rọ̀, ẹni tí mo fẹ́ràn ni bọ̀dá mi Wálé Àlí. Ẹ wálé gẹ́gẹ́ bí orúkọ yín, ẹ ní jẹ̀bi, brọ́dà mi. Bíbélì sọ wípé, mi ò mọ̀ bóyá Muslim ni, bóyá Christian, but orúkọ yín sound like a Muslim. Brọ́dà mi, Bíbélì sọ wípé ká wádìí ohun gbogbo fínífíní, ká di òtítọ́ mú. Ẹ wádìí ohun gbogbo. Wálé Àlí, mo fi gbogbo tẹni láyé bẹ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ rí pé pín program yìí kó dọ̀dọ̀ Wálé Àlí. Ẹ pín kó dọ̀dọ̀. Ẹ gbọ́, Wálé Àlí, mi ò ní nọ́mbà wọn dání, mi ò ń bá wọn sọ̀rọ̀, wọn sì ń bá èmi sọ̀rọ̀. Bọ́dá mi Wálé Àlí, mo ti study yín lọ́pọ̀lọpọ̀ gbà, mo rí i pé o fẹ́ràn òtítọ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe fẹ́ràn òtítọ́, brọ́dà mi, ẹ ń ṣìnà. Ọ̀nà tẹ́ ẹ gbà kò sọ́nà ń bẹ́ẹ̀. Bọ́dá mi Wálé Àlí, ó nífẹ̀ẹ́ ìran ọmọ Yorùbá lótìtọ́ àti òdodo. I am a psychologist. Mo study yín, mo rí pé o nífẹ̀ẹ́ ọmọ Yorùbá lọ́kàn. Ọlọ́run fi kẹ́ mi ní, brọ́dà mi Wálé Àlí, ṣùgbọ́n ọ̀nà tẹ́ ẹ gbà, tẹ́ ẹ tò sí, ọ̀nà ìparun ni. Mo máa ń sọ kọ̀ọ̀kan fáwọn èèyàn, iṣẹ́ tó o ṣe làálàá, ẹ gbàdúrà kó má já sásán. Ìwọ tó o náwó, tó o nọ́ra, tó wá di pé àkókò tó yẹ kó o máa gbádùn, kó máa dárúkọ ẹ wípé àwọn tó jìjà yìí rèé, àwọn tó tiraka rèé, orúkọ ẹ má jáde. Bọ́dá mi Wálé Àlí, ìdí tí mo ṣe ń sọ̀rọ̀ yìí fún yín, nobody is an island of knowledge. Bọ́dá Wálé Àlí, oníkálukú wa ń kẹ́kọ̀ọ́ ni, à ń gbọ́n sí ni. Èmi ò ń jẹ́ kéèyàn mọ̀ pé mo gbọ́n sí, pé mo gbọ́n. Mi ò dẹ̀ sọ fẹ́nikẹ́ni pé èmi ni mo mọ̀ jù. Ẹ má jẹ́ káwọn èèyàn máa rò pé ẹ̀ ń proof bẹ́yìn lẹ mọ̀ jù. Ẹ kì í ṣe dìdìrìn, ẹ dẹ̀ kì í ṣòmùgọ̀ bí ìjìnlẹ̀ Marcus. Ọlọ́run fún wa jura lọ. Ó gùn tẹlomi gùn, tẹlomi pépé ni lẹ́gbẹ̀ẹ́ ìtọ́lọ́run fún ẹ. Brọ́dà mi, mi ò sọ ilé láti patronize ẹ, mi ò sọ láti wú ẹ, ṣùgbọ́n mo rí ìdí ẹ, mo rí pé o fẹ́ràn Yorùbá, ṣùgbọ́n ẹ̀ ń ṣìnà. Ọjọ́ tẹ́ ẹ bú mi, tẹ́ ẹ ṣe, easily you can request for my number and call me. Ọmọlúkà, kí ló mú ẹ ṣe báyìí? Ṣùgbọ́n torí pé àṣì lójú kan lẹ fi bọ́ sórí afẹ́fẹ́ ẹ bú mi. I decided not to. I just make a decision that I will not answer you. After all, it brings me nothing. Kí wá débẹ̀, ah, Wálé Àlí, bó ṣe sọ̀rọ̀ mi ẹ báyìí ní kíní kan for, kí ló fẹ́ mú wá fún mi?
It will bring me nothing. Má kàn kígbe lásán, orí afọ́ mi, má tún lògùn, má tún lọ sùn. My brother, I don't need it. Wálé Àlí, mo fẹ́ kó o wá wo nǹkan kan. Ìwọ ò wá sínú àjọ àwa tá a gbàgbọ́ nínú Sunday Ìgbòho, àwa tá a gbàgbọ́ nínú Professor Banji Akíntóyè. Ó wá bẹ̀ láti wá wádìí òtítọ́. Ò ń jìjà fún ilé ẹ, ó wà níta. How can you be outside kó o máa dun inú ilé? You must come in, find out what is going on kó o tó lè justify pé àwọn people yìí o, wọn ò ṣòótọ́ tàbí wọ́n ṣòótọ́. Onítìrí dé, ìgbà tó Onítìrí dé ni mo mọ̀ yín. Ibùkún Onítìrí gan ti dé, mi ò tí ì gbórúkọ Wálé Àlí rárá nínú agitation yìí, which is fact. Ó ṣeé ṣe kẹ́ ti máa tẹ̀ láwọn èèyàn o, kẹ́ ti máa wo àwọn èèyàn, kẹ́ ti máa ṣe, mi ò mọ̀ nípa yẹn, but mi ò gbórúkọ Wálé Àlí even when Onítìrí came. Onítìrí came to Yorùbá Nation through me. Èmi ti mọ Onítìrí, mo ti study ẹ̀ dáadáa, mo mọ oríṣi ẹ̀dá tó jẹ́. Èmi mo ti study ọ̀nà kínní, mo ti study ọ̀nà kejì. Níbo ni òtítọ́ wà? Mo ti rí ìdí tí mo ṣe dúró síbi tí mo dúró sí nìyẹn, brother mi Wálé Àlí. But ẹ̀yin ò sí ọ̀nà kíní, ẹ̀ ṣe kejì, ẹ dúró torí tìrí nìkan, ẹ̀ ń yìnbọn, ẹ̀ ń tàbà sí àwọn tó wà lọ́nà kíní, ẹ̀ ń dá wọn lẹ́jọ́, ẹ̀ ń dá wọn lẹ́bi ipò lè ní wà. Brother mi, you are wiser than that. O gbọ́ jù yẹn lọ. Wálé Àlí, jẹ́ kí wọ́n sòtítọ́ fún ẹ. Ẹ mọ many things nípa Onítìrí. Onítìrí máa make sure pé ayé ẹ á lò ẹ, á dán. Tí Onítìrí bá pè ẹ́, tó bá wá sórí program ẹ, tó bá lò ẹ́, tí Onítìrí ò bá ti dump ẹ, pèmí ní ọmọ àlè nígbà ẹgbẹ̀je. Mo sọ fún ẹ lẹ́ni ni o ò ní ṣẹ́ á mọ̀ọ́mọ̀ á ignore ẹ tó bá ti get nǹkan tó fẹ́ get lára ẹ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Tí ò bá ti ní já ẹ dànù, sọkọ́ máa lè bí jẹ́. Anywhere tó bá ti pàdé mi, nàka sí mi lójú, kó pè mí lọ́mọ àlè. O mo Onítìrí, brother mi, o ṣáà ní pé àwọn èèyàn ya tẹ̀lé, wọ́n fẹ́ràn ẹ̀, inú yín náà dùn, ẹ rò pé ó yẹ kán tẹ̀lé. Ẹ̀yin mọ tó Onítìrí fi tẹ́lẹ̀ kó tó sọ̀rọ̀ jáde fẹ́yìn ọmọ Yorùbá ni. Ṣé ẹ dẹ̀ wá rí ọ̀rọ̀ ìjìnlẹ̀? Kò yẹ kó jọ yín lójú. Yorùbá sọ wípé wọ́n fún nìtẹ́lọ́rùn, ìdodo nìlàjì ara. Ìtẹ́lọ́rùn bá bá ìwà ìwọ̀nba nǹkan tó ní, brother mi, ó mà tẹ́ ẹ lọ́rùn ló ṣe kí ẹ. Ṣùgbọ́n béèrè question yẹn lọ́wọ́ ìjìnlẹ̀ yìí pé ṣé n tó ní so tẹ́ lọ́rùn? Gbogbo òtítọ́ gbọ́dọ̀ farahàn. Má wá sí mi gbọ́, brother mi. Mi sọ pé Professor Banji Akíntóyè jángẹ́lì, ènìyàn ni, èèyàn ló jẹ́, ó dé accept pé èèyàn lòun. Èmi rí àwọn qualities of leadership lára Professor Banji Akíntóyè ni mo ṣe tẹ̀lé. Mo rí quality of leadership lára Ìgbòho Òòṣà ni mo ṣe tẹ̀lé. Wálé Àlí, mo nífẹ̀ẹ́ yín. Mi ò mọ̀ yín o, àdẹ̀sọ̀rọ̀ rí, ṣùgbọ́n mo ń wo fídíò ẹ lẹ́ẹ̀kankan. Mo dẹ̀ ti study, mo rí i pé o nífẹ̀ẹ́ ìran ẹ, ṣùgbọ́n ẹ̀ ń ṣìnà. Ẹ padà kúrò níbi tẹ́ ẹ ń gbà lọ yẹn, kò sọ́nà ńbẹ̀. Ẹ ní jẹ̀bi lórí pé ẹ fẹ́ gba ìran yín sílẹ̀. Ó yẹ kẹ́ ẹ gba èrè lọ́dọ̀ Ọlọ́run ni. My brother, bóyá ẹ lẹ́mọ̀ ká kí ó ní tìrí tó dé, gbogbo ìran ọmọ Yorùbá pátápátá, inú ìṣọ̀kan ni gbogbo wa wà. Wọn ò sọ fún yín ní tẹ́ ẹ bá mọ̀, mo sọ fún yín lẹ́nu. Every state tí bá kúrò lóńdó state tí mo wọ Èkìtì, gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation lókìtì, wọ́n máa tẹ́wọ́ ní pọ́mọlúkàdé, wọ́n gbà mí. Bí mo kúrò lẹ́kìtì tí mo gbọ̀nà Ìlọrin, tí mo gbọ̀nà Ọ̀ṣun, Òṣogbo, everywhere across, inú wọn máa dùn ní bá àwọn làwọn Yorùbá Nation dé, wọ́n gbà wá ni. And all the security agency, ìwọ lọ́lọ́pàá, ìwọ ni army, ìwọ ni immigration, tó bá pàdé wa lọ́nà, tó bá ṣàtìlẹ̀ rí logo pé Yorùbá Nation, wọ́n máa pass wa ni, wọ́n máa allow wa ká rìn láì ní wa lára, torí pé kí ni? Àìrìnpọ̀ ó ń jọmọ ejò níyà ni. Àwa rìn pọ̀, kò jẹ́ kí ìyà jẹ wá. Abẹ́ gbọ́ pé wọ́n arrest wa yàtọ̀ sígbà tán lọ attack ilé Sunday Ìgbòho. Ṣùgbọ́n Onítìrí dé, òye ọmọ ṣe ní ẹ wádìí ọ̀rọ̀ Wálé, ẹ wádìí ọ̀rọ̀. Nígbà tó Onítìrí dé, ẹ mọ ìgbésẹ̀ táwa gbé ni nítorí Onítìrí wípé àwọn Yorùbá World Media wọ́n sọ̀rọ̀ sónítìrí láì jẹ́ káwa táwa lé mọ̀. Àfìbínú yẹn ajáde kúrò ní Yorùbá World Media. Wọ́n sọ wá lórúkọ, adé sọ fún pé dédé wa ló ṣe. Ìdí tàbí jáde ni pé we want peace to reign, torí àgbàgbọ́ yìí pé àpọ̀ tó nínú àwọn tá à ń jìjà Yorùbá Nation.
Èrè wo la tún fẹ́ jẹ tá a bá tún pín? Wálé Àlí ẹ̀ mọ many things. Mo sun ẹkún kíkorò lójú Onítìrí fúnra ẹ̀. Mo sun ẹkún lọ́dọ̀ màmá ẹ̀ Dublin tó ń pè ní my sister. Mo sun ẹkún lójú ẹ̀. Brother wa tó wà ní Japan, béèrè lọ́wọ́ wọn tó bá l'access sí wọn wípé ẹ wo làálàá tí mo ṣe. Wálé Àlí, bóyá lẹ́mọ̀ àròjọ tí màá sùn sínú igbó lọ́gọ̀dọ̀ òru nítorí pé mò ń travel torí Yorùbá Nation. Ọjọ́ tí màá wọnú igbó ìgbàlẹ̀, tí mò ń wọ inú many places tí ò yẹ kójú mi rí, tí ò yẹ kẹsẹ̀ mi kàn, nítorí pé mo fẹ́ wàásù ìhìnrere pé Yorùbá Nation lọ́nà. Máa wá ṣe gbogbo làálàá yẹn, ẹnìkan wá dé, àwa lòun ń jà, òun bínú. Yorùbá Nation kò ń ṣẹgbà yà lákùbà bá anybody. Ẹnikẹ́ni tó bá tẹ̀ mọ́lẹ̀ fi sọ́ọ̀sù kó fi bára because of Yorùbá Nation tó gbé dání. Àìmọye àwọn tó ti lábìsì mi, àìmọye àwọn tó pè mí lórúkọ tí mi ò jẹ́ kó káyé, torí mi mọ ibi tí mò ń lọ, mo mọ tí mo dì mú. Brother mi, ẹ̀ ń ṣìnà. Mi ò sọ láti kàn yín lábùkù, mi ò dọ̀ sọ láti mú ojú yín mọ́ra. Ẹ gbọ́ fún nítẹ́lọ́rùn o. Ojú ọ̀run yìí ó tẹ́ yẹ fò láì fara kanra. Bẹ́ẹ̀ bá sọ pé bí tẹ́ ẹ lọ lẹ́ lọ dédé yín lẹ, kò káyé, kò kàn mí, ó tẹ́ yín lọ́rùn ni. But out of love àti àwọn nǹkan tí mo rí recently, ẹnìkan wá sórí program yẹn, yín jẹ́ gbọ́ àwọn nǹkan tó sọ. This is to tell you pé obìnrin kan wá láti bá ìrìnàjò yìí jẹ́ ni. Èèyàn mélòó ló mọ Onítìrí? Ẹ ń bú mi wípé wọ́n pè mí, mo wá sọ fáwọn DSS pé mi ò mọ̀ wọ́n rí, àti pé tán fúnra wọn lójú. Kí ni ọ̀nà wo mo fi ṣẹ̀? Àwa ni wọ́n mọ̀ pé ó ṣe Yorùbá Nation ní state, and we did it in a very legal way. Tá a bá fẹ́ jáde fún rally, à bọ́ àwọn ọlọ́pàá gbọ́, à bọ́ àwọn tó bá yẹ ká sọ, àsọ fún wọn, a fẹ́ ṣe rally o. A dẹ̀ ní jáde rally ká lọ bà nǹkan jẹ́. Rally tí mò ń ṣe, àwọn security team wa, warriors wa, mo máa order wọn ní bóyá ẹ tò sí line ní kí mọ́tò má bàa wọ àárín wa, káwọn èèyàn wa má bàa wọnú mọ́tò, kí mọ́tò lè ráyè rìn. Àwọn èèyàn wa ló ń ṣe. Ẹ lọ wo gbogbo rally tí mo ṣe, ẹ rí pé aláwọn tó ń bá wa ń pàṣẹ àwọn mọ́tò tí ò ní sí wàhálà àdàlúrú. All we want is that we want people to hear what we want to say. Táwa dẹ̀ ti ń lọ fara, táwa ti débi tó ti yẹ ká sọ̀rọ̀, àkọ́ anthem wa, àá dẹ̀ sọ̀rọ̀. Gọ́ọ̀mẹ̀ntì ò dààmú wa, wọn ò lé wa kiri, torí pé kí ni? A tẹ̀lé òfin inú Nàìjíríà láti wà. Á tẹ̀yìn jẹ́ ipẹ́ ti gba Yorùbá Nation yín, ọlọ́pàá ń kó àwọn èèyàn yín lójú yín, ẹ̀yin náà dẹ̀ wò. As knowledgeable as you are, my brother, wọ́n lẹ́ ti gbà á, inú yín dẹ̀ dùn. Look at what is happening. Ẹ má jẹ́ ká tanra wa jẹ, brother mi. Ọmọkùnrin tó wá sọ̀dọ̀ yín tó sọ̀rọ̀ yẹn, bóyá bọ̀dá sọlá náà pé ó ti sòótọ́ fún yín. Ẹ má para yín jẹ. Kò sẹ́ni tó mẹ́ni tó ń jó Onítìrí. Go out there and ask. Ẹ jọ woman Onítìrí Yorùbá Nation yẹn bá wọ́n sọ fún ẹ fáwọn mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọn ò fi ṣèkà, wọn ò mọ̀ náà náà, wọn ò mọ̀ ní gbogbo àwọn tẹ́ ẹ rí, gbogbo wọn yẹn, tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ ilé, àsọ fún ẹ pé Ìgbòho ló ṣe Yorùbá Nation àtàkíntóyè. Àwọn tó mọ Ọmọlúkà àtọmọlúkà, mọ Ọmọlúkà dáadáa, tó mọ bàbá Èkìtì àti ilé bàbá kan lẹ́kìtì tó ń pè bàbá Èkìtì yẹn pálá tó wọn àmọ́ wọn dáadáa bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa sọ bẹ́ẹ̀ fún yín. Ó tí nílẹ̀ Yorùbá yìí, I am talking of home base, mi ò fi pọ́nra mi lé. Kò sí state tó bá dé tó sọ̀rọ̀ pé Ọmọlúkà, wọ́n á sọ fún ẹ àmọ́ àwọn Ọmọlúkà dẹ̀rẹ́ àgbà fún Sunday Ìgbòho nígbà 10. Kẹ́ẹ̀yà mọ̀, kì í ṣe pé àgbà fún Sunday pé Sunday ju Yorùbá Nation lọ rárá. The system of leadership Sunday, bí nǹkan ṣe mí lóru ọjọ́ tó lé bàbá Èkìtì tó fẹ́ mú, ó gbé fóònù, ó pe olóyè, olóyè ló yá tẹ́ ọkọ̀ létí máa bọ̀ ní Kútọ̀nù lọ́wọ́lọ́wọ́ báyìí. Òru yẹn bàbá Èkìtì gbéra, ó gbọ̀nà ọbẹ̀ lọ. Ọjọ́ tí wọ́n send signal síbi bọ́ńbọ̀ wá gbé mi, wọ́n pe olóyè, olóyè ní Ọmọlúkà kúrò ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́, máa lọ bí bàbá yìí lọ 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 forí ẹ̀ pamọ́ síbẹ̀. Ó dájọ́ kejì fúnra rẹ̀ ló pè mí, ó ní lọ bá ọ̀gá ọlọ́pàá yẹn, gbọ́n mi dá commissioner, sọ fún pé mi ni mo ní kó wá bá. That is a leader, my brother, tí ò ní fi ẹ́ sílẹ̀ lọ́jọ́ ìṣòro, tí ò ní ignore ẹ in the times of problem. My brother, ẹ ti ṣìnà. Ó sàn mí ní kí ẹ wá dúró pé bàbá Akíntóyè ló lórí yín, tàbí ẹ kúrò ní ibi tẹ́ ẹ wà yẹn, ń ṣìnà. Ẹ lọ, ẹ gba ojú ọ̀nà ìgbani, ojú ọ̀nà òtítọ́ Ọlọ́run fúnra rẹ̀ là sílẹ̀ fún ìrìnàjò Yorùbá nìyí. Bàbá Akíntóyè is old. Bàbá will be 90 years any moment. Ìwọ̀nba tí bàbá yẹn ṣe, ṣé kò tó ká praise yẹn ni? Bóyá lẹ mọ̀ pé kò sí ẹ̀bẹ̀ náà lábẹ́ ọ̀run tá àbẹ̀ Onítìrí pé kí tó bá lóo ní blueprint yẹn, keep your blueprint with you.
But let peace reign between you and Akintoye for Yoruba people's sake. Tó bá rí yín, wọ́n mọ̀ pé kò sí ìjà mọ́. But lábẹ́nú, ẹ lè má gbé blueprint yín fún bàbá. Bàbá, ṣé bàbá wá jáde pé ọmọ mi Onítìrí kò máa fi bí nǹkan ṣe lọ hàn mí ò? Bàbá as a professor will never come out to say that. Ayé àdèmọ́ rí wọn pé wọ́n jọ ń sọ̀rọ̀, wọ́n jọ ń ṣèpàdé, gbogbo ẹ̀ lásán fún Onítìrí ẹ. Ó takú délé, oní kò sí nǹkan tó jọ. Ó délé bùkà, ó ní tó bá Onítìrí sọ, ó bá bàbá Akíntóyè sọ̀rọ̀, ó ní bàbá Akíntóyè máa kú. Bóyá ló gbọ́, mo sọ fún ẹ lẹ́nìí, jẹ́ kó sọ fún màmá ẹ tó wà ní Dublin kó jáde kó wá dì náà yẹn tí ò bá sọ bẹ́ẹ̀ fẹ́mi ọmọ mi. Brother mi, ìyìn tó máa tán láyé, gbogbo nǹkan tá a bá ṣe la máa jèrè ẹ̀. Eléyìí tèmi bá ṣe máa jèrè ẹ̀. Ẹnìkan ò ní gba iṣẹ́ tèmi kó gba kó tí gbèrè ẹ̀ jẹ láyé, kó possible. Èrè iṣẹ́ mi ni màá jẹ. Ìbá dá, ìbá máa bra, èmi ni mo pinnu pé mo fẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ tó bá dá dédé mi ni, tí ò bá dẹ̀ dá, èmi náà ni màá jẹ, torí èmi ni mo make a decision pé this is what I want to do. Ẹ wo ẹni tẹ́ ẹ pè tó sọ fún yín pé mo dábì yẹn ò fẹ́ sọ̀rọ̀ fún yín ni, wọ́n á máa fà á sí létí ní pé àmẹ́ni tó jó ní tìrí òṣùpá, àmọ́ lágbájá, àmọ́ tàmẹ̀dù, àmọ́ lágbájá, àmọ́ tàmẹ̀dù. Reality lẹ́gbọ́n. Àìmọye bí mo wọ inú báǹkì, mo rẹ́ni tó wá láti ìlú òyìnbó tó pàdé mi ní báǹkì, ó gbọ́dọ̀ wá bá mi ní ó ní, "Ọmọlúkà, ìwọ lọmọlúkà?" Mo ní, "Bẹ́ẹ̀ ni sà." "Ah, ìwọ lọmọlúkà?" Ó ní, "Bẹ́ẹ̀ ni." Ó sá wá bá mi, ó dì mọ́ mi. Mo ní, "Daddy mi dẹ̀ wá mọ̀." Ó ní òun ò lè ṣe kó o má wo fídíò mi, iṣẹ́ wa lòún ṣe. Ó wá sọ bẹ́ẹ̀ fún mi, inú ẹ̀ ń dùn. Èmi náà yí ọmọ mo náà, "Daddy, ẹ ṣe, ẹ kú àtìlẹ́yìn wa, ẹ kú àdúrótì." Ó mọ ẹni tó ń pè lọ́mọlúkà, ta ló mọ ẹni tó ń dó ní tìrí? Ẹ má tọra yín jẹ, ẹ̀yin èèyàn mi, ẹ padà. Òtítọ́ ò ní ká má sọ òun. Ẹ wo àwọn ìgbésẹ̀ tí Sunday Ìgbòho gbé. Ọmọ yẹn ó ṣe rally ní Òṣogbo, ó kọ́kọ́ ṣe nìbàdàn. Ẹ wo èrò lọ́sọ̀gbò. Brother mi, bó jẹ́ yẹn nìkan, ó yẹ ká rò mọ́ ọmọkùnrin yẹn lára. Kò yẹ káwọn èèyàn yín kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣi ẹnu sọ̀rọ̀ sọmọkùnrin yẹn. Àbà lẹ́nìí, àfi tá a bá tọra wa jẹ, Sunday Ìgbòho ló pariwo, òun ló jẹ́ kí ẹ̀rù Yorùbá nation kó bá Nàìjíríà government. Tí ì bá ṣe àwọn ìgbésẹ̀ tí Sunday Ìgbòho gbé, mo fi Ọlọ́run búra fún yín, Nàìjíríà government wọn á kàn máa wò wá bí ẹgbẹ́ òṣèlú lásán, a mere set of people lọ́kàn máa wò wá. But crowd tí Sunday pull out nígbà tó jáde nítorí ọ̀rọ̀ Yorùbá nation, ó dẹ́rù bá àwọn olóṣèlú Nàìjíríà, torí kò sí olóṣèlú tó ṣe campaign tí èrò yẹn pọ̀ tó bẹ́ẹ̀ rí. Wọ́n ní Yorùbá ní yiniyini kéèyàn fi ṣe mí ni. Àwa bẹ̀rẹ̀ sí ní pe Sunday ń ẹ pé lórúkọ, kò sórúkọ tẹ́ ẹ pẹ́. Sunday kú tọ́nu, Sunday gbá, olè ní, apààyàn ní, ó gba mọ́tò, ó ń ṣe tọ̀hún. Ẹ pé different names. Ọ̀pọ̀ Yorùbá gan ní tá a bá tiẹ̀ gbẹ́ kòtò ikú àwọn ọ̀tá wa, tó yẹ ká gbẹ́ kójì ní. A gbọ́dọ̀ gbẹ́ kójì, torí ẹlòmíì ó lè jẹ́wọ́ tó gbẹ́ ní wàá padà jì sí. Ọlọ́run má jà jì sí kòtò ayé. Brother mi, mo sọ ilé fún yín láti gbà yín lámọ̀ràn ni, torí pé mo sì gbàgbọ́ pọ́nbélé nínú ìrìn àjò Yorùbá nation yìí pé kò sí nǹkan tó máa yẹ, toró tóbi ju àyà lákú bá bá lákú anybody lọ. Ó tóbi ju bá bá lákú Akíntóyè, ó tóbi ju àyà lákú Sunday Ìgbòho, ó tóbi ju ìran dé ìran dé ìran dé ìran ibà Onítìrí Dúpẹ́ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ká má wàá sọ àwa tá àti ẹ̀dá mọ́ kankan wọ̀nyí. Yorùbá nation ju ẹnikẹ́ni lọ, kò ṣẹgbẹ́ ìyáláyà Tinubu. We are talking of a nation. Èèyàn kan làwa tá à ń dárúkọ wọ̀nyí náà. We are just a single man. Orílẹ̀-èdè là ń sọ nípa ẹ̀, ó jù wá lọ. Ọ̀wọ̀ yẹn, ó yẹ ká wà ńbẹ̀. Tá a bá fẹ́ gbà á, ó yẹ ká nípamọ́ra. Kò sí nǹkan tá a fi bẹ́ màmá yín. Ó kọ̀, ó ní kò sí tó jọ. Ìyẹn ni mo rò tí mo fi wòye pé eléyìí ò ṣẹni téèyàn ń tẹ̀lé. Automatically, tí bá ń tẹ̀lé, tí bá ṣẹ́, kò ní dáríjì mí, á ní ẹ lọ bẹ́ orí ẹ̀ dànù. And that is the fact. Mo bẹ̀ yẹn yìí, tẹ́ bá rí fíìmù ìwò, ẹ bá mi pín dọ́dọ̀ Wálé àbí ẹ jẹ́ kó dọ̀dọ̀ ẹ̀. Mo fẹ́ kó wò ó sódà kó fún mi lẹ́sìn, kó bú mi padà. Kò sí wàhálà, dédé mi ló ṣe ó rán mi. Mo ti dé, mo dẹ̀ ti sọ ohun tọ́lọ́run fi rán mi sí ẹ. Ẹ̀yin èèyàn, kí n tó wá sọ̀rọ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ padà wá gbọ́ o. Ẹ wo fídíò tí mo fẹ́ play fún yín wọ̀nyí, ẹ kọ́kọ́ wò ó, ẹ wo eléyìí náà. Kẹ́rọ bí àmì ìmọ̀ tí mò ń sọ ni.
Àní rí ogun ìbànújẹ́ pẹ̀lú àṣẹ tọlọ́run tó ń jẹ́ Olódùmarè. Program tí ó kọjá lọ, ẹyẹ ń bẹ́yẹ ṣeré, ẹyẹ ń tù.
Àwọn olóṣèlú wa, wọ́n ń lo àwọn ọba láti fi suppress àwọn èèyàn wa. Gbogbo wa la mọ̀ yẹn.
Òtítọ́.
Gbogbo wa la mọ̀ yẹn. Àwọn bàbá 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 àwọn ọba wọ̀nyí, lóòótọ́ ni wọ́n kó wọn lẹ́rú, wọ́n ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan léde ìgbé tèmi ò fi support pé ká máa bú ọba rèé.
Ṣẹ́rẹ́ tó bá wà ní orí àpèrè ọba gangan kọ́ là ń respect. Adé orí wọn tó jẹ́ adé ìṣẹ̀ǹbáyé, ìrùkẹ̀rẹ̀ ọwọ́ wọn àti ìjòkó tó ń jòkó lé yẹn, because anybody ló lè jẹ́ débẹ̀ lọ́la. A gbọ́dọ̀ rí àwọn ìjòkó yẹn àtàdé yẹn, a gbọ́dọ̀ rí Tí ò bá ń ṣe pé àwọn aráàlú bá yọ ọba fúnra wọn, ìjọba bá yọ ọba.
Ó pẹ́ tí náà ti ń sọ pé ká má ra àwọn ọba fún kó pẹ́ tí mo tó. Ìyẹn kọ́ mo fẹ́ kẹ́ ẹ sọ, tẹ̀síwájú.
In fact, àwọn aráàlú gangan ló lẹ́tọ̀ọ́ láti yọ ọba fúnra wọn, because àwọn náà ń yan ọba. Tí ò bá ń ṣe ìyẹn ni, ṣó ti ń sìn? Ah, nǹkan tó bá pè lórí adé, èèyàn kì í fi múlẹ̀. Tó bá wù kó bá ṣe, at the end of the day, ṣe get me? Ọ̀pọ̀lọpọ̀ ọba náà ti yọ náà. A sì gbọ́kàn nígbà tá a dáyè ní Àkúrẹ́, ọba tó na ìyàwó ẹ̀ tó dá sídìí sí lára, kí ló ṣẹlẹ̀? Ẹ̀wọ̀n ló wà náà. Ó máa district tó wá misbehave fún ayọ̀ wọn.
Ẹ sọ bá Mọ̀kámà fún wọn ni tó ń gbé lẹ́yìn wa.
Tó ti ń sìn.
Kí náà ṣe fún?
Ṣe rí Ọba ẹyọ kan tèmi rí tó gbè lẹ́yìn wa, wọ́n bá wa ṣe meeting nígbà yẹn ní last year àbí year before last year ni tó bá wa ṣe meeting, Tẹ́jú Oṣó àbí man ni young man náà ẹ̀, ó jáde síta, ó bá wa ṣe meeting, ó dẹ̀ ń pariwo Yorùbá ni.
Ẹ ọba
Kí náà ṣe fún? Àgọ́ ọlọ́pàá náà ti lọ bá máa bọ́ ọba yẹn sí hòhò. Ta ló fẹ́ di ọba àná? Ah ah, ẹ̀yin náà, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ rora wa wò. Kí ẹ̀yin jẹ́ ọba, kẹ́ máa gba owó kan tó máa fún lówó ẹ ẹ ríru owó yẹn rí.
Ọba tẹ́ sọ̀rọ̀ ẹ báyìí, ọ̀rẹ́ ló jẹ́ sí Sunday Ìgbòho. Sunday Ìgbòho ló fà wá. Sunday yẹn lè gbé yẹn lọ́wọ́ gbogbo wa.
Wọ́n fún yín mọ́tò, Ẹ dẹ̀ láṣẹ kankan lẹ́nu ẹ̀, lágbára kankan Ẹ tún wá bẹ̀rẹ̀ sí gbó àwọn tó ń fún yín ní salary lẹ́nu, ẹ máa lùsí iṣẹ́ yín náà.
Ẹ láṣẹ lọ́dọ̀ ìjọba.
Ah ah, ṣé àwa tá a pera wọn Yorùbá nation yìí jẹ́ a lè fún àwọn ọba lówó tí wọ́n ń gbà, ṣá lè tọ́jú wọn?
Case Media, bless you.
Ẹ jẹ́ ká rorí náà. Ẹ kàn ń bú àwọn people yìí ni. Àwọn ọba wọ̀nyí àtàwọn tẹ̀ ń bú wọ̀nyí, they are in between devil and Red Sea. Ara àwọn blue sea dẹ̀ náà pé they are in between the devil and the blue sea. Àárín ọ̀tẹ̀ irú ẹ̀ náà làwọn ìjìnlẹ̀ àǹkó náà ń lò ó sìn. Wọ́n ti pè é pé kó wá, òun dẹ̀ lóun ò wá, òun fẹ́ dá dúró. Nǹkan tó ń dẹ̀ fẹ́ ni pé kán lè máa control ẹni tí wọ́n bá ti lè control ẹni yàn iṣẹ́ ara wọn mọ́, wọ́n máa lè dànù ni. Wọ́n ṣe sí bàbá ọgbọ́n, wọ́n ṣe sí Queen B. Queen B congratulate Ìgbòho kó jáde. Ṣé àtúní congratulate Ìgbòho mọ́ torí pé ó ti jáde? Ìgbòho dẹ̀ tí wàá dọ̀tá gbogbo ọmọ Yorùbá pẹ̀lú gbogbo wọn tọ́gbọ́n ọkùnrin yẹn ṣe. Come on, à ń jàbí kákúkọ̀ náà. Tí nǹkan tí a bá gbàgbé pé nǹkan tí Ìgbòho gbé dání ní ìsìn kì í ṣe tiwa mọ́, eléyìí tó ti ṣe sẹ́yìn nǹkan, come on. Yorùbá ní wọ́n ní èpo ẹ̀gúsí, ó wá di nǹkan tá à ń jírí nígbà tá a ti pa tinú ẹ̀ tán, tá a ti yọ, tá a ti fi sọbẹ̀ ẹ̀gúsí.
Ọ̀rọ̀ rèé.
Èpo yẹn, ẹ gbọ́dọ̀ jírí o, ẹ lọ kó sínú kan pẹ̀, kò dáa bẹ́ẹ̀. Ọmọ Yorùbá, kò dáa bẹ́ẹ̀, kò dáa.
Ọ̀rọ̀ rèé.
Woman yẹn congratulate Ìgbòho pé adúpẹ́ o, Ìgbòho wọ́n ti jáde o, at least ó ti lọ rá àwọn family o láti bí ọdún kan àbọ̀dún 2 tó lò ní Benin Republic. Nítorí ẹ̀ tí bẹ́ẹ̀ gbà ń yọ ni ẹ mo yẹ àwọn obìnrin tẹ̀ ti yọ ni, gbogbo àwọn obìnrin tó ń support màmá ẹ̀, tó ń jọ ń gbàdúrà, tó ń jọ ń lọ káàkiri, tó ń ṣe connection káàkiri nígbà yẹn, ẹ mo yẹ wọn tẹ̀ ti yọ ni. Ẹ mọ̀ ọ́n lórí ìjìnlẹ̀, lórí group tẹ pé ráyé ní group abirùn tẹ dálẹ̀. Ẹ ń bọ̀bà, ẹ ń bújòyè àtàwọn important people. Nígbà tẹ bá bọ́ba tán, ẹ mú gbogbo àwọn important people wa like Wọlé Ṣóyínká, ẹ bẹ̀rẹ̀ sí bú wọn. Ṣé màmá ò sọ ètú wọn ò sọ tán Wọlé Ṣóyínká fún yín ni? Wọn ò sọ tán ẹ̀ fún yín nípa ìrìn àjò tá à ń rìn?
Bóyá lẹ mọ̀.
Wọn bá tiẹ̀ sọ̀tàn fún yín, ta lè yan pàtàkì ara àwọn èèyàn pàtàkì tó lọ kí Ìgbòho ní Benin Republic.
Wọlé Ṣóyínká tó ń sọ yìí fúnra mi mo message Onítìrí pé kó lọ bá kájọ sọ̀rọ̀ bí Yorùbá nation ṣe máa tẹ̀síwájú.
Ṣé ẹ mọ̀ pé Wọlé Ṣóyínká lọ kí Ìgbòho ní Benin Republic? Ẹ mọ̀ túmọ̀ ẹ̀ ni tó máa ń pè yín fún yín, ẹ̀ Ara àwọn tó jẹ́gi lọ́gbà, tó jẹ́gi lẹ́yìn ọgbà fún ìrìn àjò tá à ń rìn nìyẹn.
Ó ní kò sí nǹkan tó jọ ọmọ kò sí tó jọ. Ẹ ọ̀pọ̀.
Àwọn tó lè foundation ní 1999 nìyẹn. Ẹ́ àwọn tó lè foundation ẹ̀ bá mọ̀, àwọn tó lè ẹ̀ gbọ́dọ̀ máa búrú àwọn yẹn wẹ́. Nígbà tẹ́ bá tiẹ̀ búrú Professor Wọlé Ṣóyínká, àwa tá àti di professor tó yẹ pé ordinary professor ni wá, ẹ̀ ṣe ní búrú wa nígbà tó pé pònú nìyí, amukun mẹ́kọ̀ọ́ dìdìrín ọ̀dẹ̀, ẹ̀yin abirùn gbogbo wọ̀nyí. Èmi ò ní sí ní ara party ọ̀ lára group tó wọ́n máa bú gbogbo àwọn èèyàn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan Yorùbá, mi ní sí lára wọn. Ẹni tẹ́ bá mọ̀ yín pé ó dọwọ́rú wípé àgbàlagbà, ẹ dẹ̀ sọ fáwọn ọmọ Yorùbá, "Ah, ẹ wo ibi tá a bá ọ̀rọ̀ dé nísìnyí, ó dàbí pé iwájú òṣèlú ẹ̀yìn ò ṣe padà sí o." Ẹ continue ebú. A sọ fún yín pé ẹni tó bá bí dáa kó gbé adelé lọ síbàdàn. Èyí mò ń wọ̀ ní nígbà yẹn ní September, ẹni tó bá bí dáa kó gbé adelé lọ sí Ìbàkó nìbàdàn.
Ọmọ wọn bẹ́ẹ̀ ló gbé lọ.
Mo ń bí nǹkan tí mo rí. Tí ọlọ́pàá àbí DSS bá tó máa arrest yín, wọ́n rescue yín ni, because inú ń bí ọ̀pọ̀lọpọ̀ sí i.
Ayayayayayaya, ọ̀rọ̀ nìyẹn o.
Òmìnira is And gbogbo strategy tó ń lò is to silence people.
Wọ́n pa yín dànù.
Kò dẹ̀ ní work.
Kẹ́ni tó bá ti sọ̀rọ̀ máa dìgbò lú ni. Ẹ má lọ bẹ̀.
Láti silence àwọn èèyàn ni, kò lè work, nítorí pé àti lọ́ba lọ́yìn abẹ́ ìjọba Yorùbá nation àti gba Yorùbá nation. Ẹni bá láti gba Yorùbá nation, ẹni yẹn ń tàn ní ni. Àti gba independence o, abẹ́ Nigerian government la ṣe wà. Nǹkan tí ìyá gbé wọlé ni statement sí gbòmìnira o, bẹ̀tẹ̀ Ọlọ́run á fún wa gbà.
A lọ anywhere until tá a bá tó a ní ká join papọ̀. A ní bàbá wa ní pariwo pé kán ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká parí ìjà, ẹ jẹ́ ká join papọ̀. Nígbà tá a bá gbòòyìn òmìnira tán, àá tún máa jà ni. Wọ́n ní irọ́ ni, wọ́n lọ́ dàlẹ̀ ni.
Ọ̀dàlẹ̀ ni.
Wọ́n ló ti ya tán nítorí pé kò lè fall in line pẹ̀lú rubbish tó ń ṣe lórí group wọn, nítorí pé ẹ dá group mẹ́rin àbí márùn sílẹ̀. Òfin yín mú group yín, kò mémi. Òfin yín ò mémi, kò mú bàbá Wálé, kò dẹ̀ mọ́ ọmọ Yorùbá kankan tí ò bá sí lábẹ́ group yín. Ẹ ní right fófin group yín tó ti ń sìn, nítorí pé àwọn ò follow òfin group yín ò míì pé àti dalẹ̀, kò dẹ̀ míì pé aya tán. Sọ̀rọ̀ mi yé yín? Ọ̀nà tó fi ń treat àwọn èèyàn tó wà nínú yín, ó bad.
Oh, Jésù. Òtítọ́ yóò lékè dandan.
Ẹ wà àwọn ọmọ tó lọ sí Amúlùdùn rédíò ní Mọ́níyà. Ó wà, àwọn ọmọ yẹn fẹ́ẹ̀ tó oṣù 4 àbóṣù 5 lẹ́wọ̀n.
Oṣù 6 náà ló ń bẹ̀.
Wọ́n gbá ìkan létí, kò fi etí kan rí gbọ́ràn mọ́ nísìn láti gbà yẹn. Ìyàwó ìkan ní stroke lára wọn.
Yóò lékè dandan o, yóò lékè dandan o.
Wọ́n shoot kan lẹ́sẹ̀. Kí ni provision tẹ́ ṣe fún wọn?
Òtítọ́ yóò lékè dandan.
Ìjẹ́ fún wọn lówó lóṣooṣù? Ṣebí at the end of the day, ṣebí bíbélì rẹ tún bú wọn, ẹni wọn ti yàtọ̀, ẹni wọn ti dalẹ̀. Gbogbo àwọn warrior tí wọ́n ń kó jáde here and there, ten promise wọn here and there, mélòó nínú wọn lẹ tọ́jú? Àbẹ̀mọ̀ pé àti ja ìjà òmìnira kì í ṣe nǹkan kékeré ni. Nínú yín ló wà lára wọn àtàwọn warrior tẹni kan lọ sẹ́kọ̀ọ́, kan lọ ṣe reclamation, kan ṣe kinní kan mission, every mission. Mélòó nínú wọn yín ní family yín wà lára wọn? Come on.
Ẹ ti rí nǹkan tí mo fẹ́ kẹ́ wò. So bọ̀dá mi Wálé àlè ó mí, ẹ̀yin fúnra yín ti bẹ̀ wọ́n pé kán jẹ́ kán parí ìjà tó ọmọkùnrin tó ń sọ, daddy wa tó ń sọ̀rọ̀ yìí, bí professor ni wọ́n, ó sọ báyìí pé ẹ̀bẹ̀ pé kẹ́ ẹ jẹ́ kán parí ìjà, pé wọ́n kọ̀, wọ́n sọ pé ẹ látán. Ṣé bàbá Akíntóyè lẹ látán sọ́dọ̀ ẹ̀ àbí Ìgbòho lẹ látán sọ́dọ̀ ẹ̀? Torí pé ẹ wá peace yet ẹ dẹ̀ kọ̀ ẹ róòtọ́. Brother mi, àbá, this is common sense, my brother. Ẹni bá nífẹ̀ẹ́ Yorùbá, nǹkan tó bá máa jẹ́ kí ìrìn àjò yìí wọ́, kò ní ṣe é, brother mi. Ẹni tó bá nífẹ̀ẹ́ ìran ọmọ Yorùbá, ìrìn àjò yìí, ìyìn tó bá máa jẹ́ kó wó lulẹ̀ máa, brother mi, kò ní ṣe é. Mo ti fídíò yẹn ti gé kúrò. Bàbá yìí, professor yìí, ó sọ ọ̀rọ̀ fóun ní àwọn ìrìn kan pé kò síbi tóun ti ń gbọ́ dúpẹ́. Nobody. Tẹ́ bá máa rí wọn, wọ́n lè jẹ́ méjì, mẹ́ta, wọn láwọn ń ṣe rally. They are now constituting nuisance káàkiri ìgboro. Wọn lọ di ọ̀nà ẹ̀ẹ́dú mẹ́ta, ẹ̀ẹ́dú mẹ́rin, ẹ wá lọ block ọ̀nà tí mọ́tò ń gbà. Ẹ wá ní DSS ò ní wá yín, ẹ ní ọlọ́pàá ò ní wá yín. Ṣe bẹ́ẹ̀ gbọ́ tí àbábọ̀lúkà ló tún sọ kẹtún lè rí mi búṣẹ́. Bàbá yẹn sọ ní tí DSS bá gbé wọn, tó bá láwọn ń ṣe adelé kankan, tí DSS bá arrest wọn, wọ́n rescue wọn ni, torí tó bá máa send wọn já, wọ́n lè shoot aside, wọ́n pa gbogbo wọn dànù. Nigerian government lẹ́bí ṣe. Ẹ̀yin ò mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà, irú ńlá tó bà sẹ́pọ̀n ni, ẹpọ̀n tó pọ́n ròdòròdòròdò ìtìrú bà sí, tó bá wo bó ṣe mú ẹ tó bá pa ó dọ̀run. Ọgbọ́n náà fi pariwo ẹpọ̀n làgbà sọ, làwọn Yorùbá sọ. Ẹ jáde, ẹ ti mọ̀ pé wọ́n ń tàn yín jẹ ni. Ìyẹn bẹ́ẹ̀, brother mi, kí ló dé tó jẹ́ pé gbogbo ẹni tó bá lọ́pọlọ tó lè challenge màmá yín, gbogbo wọn náà máa rí bí ọ̀tá? Queen bí òun ṣe sọmọ dẹrẹ Queen bí na ọmọ tó já ní Queen bí. Queen bí ó láwọn ìgbésẹ̀ tó ń gbé. Ẹ sọ Queen bí ìdèyàn burúkú. Ẹni fúnra yín, ẹ jòkó, brother mi, please think. Mi ò wọn ẹnìkan kọjá dé sí ọlẹ ti ń gbìyànjú àti form movement ti yín. Kò sí wàhálà bẹ́ẹ̀. Ṣé bí Yorùbá Nation kan lájọ ń lé? Ṣùgbọ́n èmi ń sọ fún yín ni pé nígbà tí gbogbo wa bá pín yẹlẹyẹlẹ, wọ́n ṣe tiẹ̀, tọ̀hún ṣe tiẹ̀, tibí ṣe tiẹ̀, níjọ́ wo la fẹ́ tó so iṣu jiná? Eléyìí ò da, ẹ yọ kúrò. Tìbí ò da, ó yọ kúrò. Tìbí ò da, ó yọ kúrò. Ọjọ́ wo la fẹ́ tó ṣe iṣu jiná, brother mi? Ẹ jẹ́ ká bára wa sòtítọ́. Òtítọ́ máa ń lékè ní. Kò sẹ́ni kórìíra Onítìrí. Lọ́jọ́ kìíní àná tó pè mí, ó ní mo láwọn information dání. Èmi dẹ̀ ní mi ò fẹ́ gbọ́ anything that has to do pé, ah, mo ní ìrànlọ́wọ́ tí mo fẹ́ ṣe fún Yorùbá Nation, máa gbé ẹni ṣá. Àìmọye prominent people from White House wọ́n pe Ọmọlúkà. Reality ni mo bá fún yín yẹn, mi ò fi ṣe àfọ̀dùn. From White House, orúkọ ni mi ò dá and I'm not ready to mention that name. Ẹni tó pè mí láti inú White House, ó ní access fún gbogbo White House, ó ń jáde bó ṣe wù mí, ó ní pass. That is what he said.
Ó pè ẹ̀tọ́ mi ní láti connect ẹ̀ mọ́ àwọn tó jẹ́ adarí, which I did. Onítìrí náà dé, mo wo status, ah, ah, ìyàwó Abíọ́lá tó dẹ̀ sọ pé òun ní àwọn information tó lè help wa dání. Nítorí mú mi gbé lọ bá bàbá Akíntóyè àtàwọn àgbààgbà kan nìyẹn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, gbogbo ẹ̀, kí ló ti bẹ̀ jáde? Ẹbí mi ò kórìíra ẹ, ṣùgbọ́n ìdánilójú wà yìí pé ṣolóbìnrin yẹn wá dá ìrìn àjò irú, all because of 2023 election tí wọ́n ṣe kọjá tó gbé Tinubu wọlé. Ìdánilójú wà. Ọlọ́run á san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Á san fún mi bí iṣẹ́ mi, á san fún ẹ bí iṣẹ́ ọwọ́ tiẹ̀ náà, brother mi. Oníkálukú wa la máa jèrè tá a bá ṣe. Ẹ̀yin ẹ gbọ́ gbogbo nǹkan tí bàbá professor yìí sọ. Mi ò mọ bí fídíò kejì yẹn ṣe rí, mi tẹ̀ tí ìlú dáadáa. Ẹ jẹ́ ń gbèsè.
Àní rí ogun ìbànújẹ́ pẹ̀lú àṣẹ tọlọ́run tó ń jẹ́ Olódùmarè.
Ẹ má pariwo, ẹ farabalẹ̀ o.
Ẹyẹ ń bẹ́yẹ ṣeré, ẹyẹ ń tù, ẹyẹ ń tù yẹ́yẹ́. Eré kí ni ẹyẹ ń bẹ́yẹ ṣe? Ẹyẹ ń bẹ́yẹ ṣeré, ẹyẹ ń tù yẹ́yẹ́. Eré kí ni ẹyẹ ń bẹ́yẹ ṣe? Àṣenilóde òtún ti lé
ilé lọ̀tá wà, àṣenilóde òtún ti lé. Èmi náà mọ̀ ní brother.
Lọ̀tá wà o, àṣenilóde òtún ti lé.
Ah.
Èmi kọ́ ni mo fọ́ ìgò epo yín. Ẹ má ti kó sínú aṣọ àlà mi. Ẹyẹ ń tù yẹ ẹyẹ, ẹyẹ ń bẹ́yẹ ṣeré, ẹyẹ ń tù yẹ ẹyẹ. Mo á kí gbogbo ẹ̀yin tí ó bá dàbí pé ẹ lérò pé mo ṣẹ̀yìn, tàbí gbogbo ẹ̀yin tí ẹ lérò pé mo tẹ̀ mọ́lẹ̀, tàbí ẹ̀yin tí ẹ lérò pé bí a pé mo ṣe nǹkan kíní nǹkan kejì sí yín tẹ́ ẹ fẹ́, mo wá àforíjì lọ síwájú Ọlọ́run Olódùmarè. Kí gbogbo yín, ọdún tuntun la wà yìí, kẹ́ wá jẹ́ ká jèbù rẹ́. Màá fi àkókò yìí láti sọ fún yín pé kò sí ẹnikẹ́ni, kò sí èèyàn kéèyàn kan tó lè yọ mí kúrò nínú ìrìn àjò ilẹ̀ Yorùbá.
Never. Ìfẹ́ ló ní, brother mi, ṣùgbọ́n ẹ̀ ń ṣìnà sí ẹ̀.
Kò sí ẹnikẹ́ni, kò sí èèyàn kéèyàn tó lè yọ mí kúrò nínú ìrìn àjò ilẹ̀ Yorùbá.
Ẹ padà sójú ọ̀nà.
Ṣùgbọ́n nínú òmìnira 2022, mo fi àkókò yà náà sún gbogbo ẹ̀yin èèyàn mi, mi ò sí lára yín mọ́. Igi dá dúró ni mí.
Brother mi ti dá dúró.
Kò sẹ́nikẹ́ni tó lè ṣe kíni, tó lè yọ mí kúrò nínú ìrìn àjò ilẹ̀ Yorùbá, torí pé mi ò lè process ẹ̀. Gbogbo ohun tí mi ò bá mọ̀ kankan nípa ẹ̀, mi ò lè process ẹ̀. Ohun tí èèyàn bá dẹ̀ ti mọ̀ kankan nípa ẹ̀, kò lè process ẹ̀ náà nìyẹn. Ká fi ikọ́ lẹ̀ fún
Oh my God. Ah.
onígàárí kó ní kọ́ kó máa wú kọ́ lọ.
Bọ̀dá Wálé Àlí. Oh, well. Bọ̀dá làwọn ò sí lára wa mọ́ o.
Ètò tèmi aláṣeyọrí ni mí.
Wọ́n làwọn ti dá dúró. Ẹ sọ̀rọ̀ dáadáa, bọ̀dá Wálé. Ẹ sí lára wọn mọ́. Ẹ ti dá dúró. Ẹ ẹ dá dúró tẹ́lẹ̀ ni. Ọmọlúkà, èmi rè mo dá dúró náà ni. Mi ì sí lórí wíṣíà. Oh God. Brother mi, ẹ wádìí ohun gbogbo kẹ́ di òtítọ́ mú. Ẹ lè tẹ̀lé Akíntóyè, á sọ pé kẹ́ ẹ tẹ̀lé. Kí nìdí? Wọn ló corrupt, ó kówó jẹ, ó gbowó, ó gbàgbá, ó gbàwó. Àwọn tó sọ fún yín ó gbowó, ó gbà síbí, ó gbà tọ̀hún, ẹnì kan provide the fact. Ṣebí kan tí ètò yẹ kó rí bẹ́ẹ̀ sọ fún wọn ni ẹ sọ pé ọkùnrin ìkówó jẹ yín lẹ́tì níṣẹ́. Ẹ mú evidence síta. Over 2 years tó ti wà lẹ́nu ẹ̀, wọn ò rí evidence kankan mú wá pé Akíntóyè gbowó kankan lẹ́nu yìí. Àwa súnmọ́ bàbá yẹn, brother mi. Wọn ò ní ẹ ní ṣe àgbà, ẹ ní ṣe ikú orí àgbàlagbà, ẹ ní ṣe àgbàlagbà. Akíntóyè ò kì í ṣàǹgẹ́lì o, ṣùgbọ́n àgbàlagbà tó jẹ́ yẹn, Ẹ jẹ́ ká fi tọrọ fún Ọlọ́run kó jẹ́ káwa náà dàgbà. Alákíntóyè ṣe báyìí, àádẹ́ gbàgbọ́ ààrẹ evidence. Anyway, let's just leave that. Ìyẹn kọ́ la wá sọ. Àmọ̀ràn tí mo wá fún yín, mo ti fún yín. Mo wá bá padà sọ́dọ̀ ẹ̀yin ọmọ Yorùbá padà. Ẹ gbọ́ o, this is new year, this is January 2024. Ẹ gbọ́, kò sí ohunkóhun lábẹ́ ọ̀run tó máa stop ìrìnàjò Yorùbá Nation. Tinubu ò sọ pé òun fẹ́ dá Yorùbá Nation dúró. Àwọn gómìnà ló ṣèpàdé pé àwọn tó ń ṣe Yorùbá Nation fáwọn máa arrest wọn. Àpò ara wọn ni wọ́n sọ sí. Ìyẹn gan la wà ń fẹ́ kó lè yáwọ́, kí ìrìn àjò yẹn lè yáwọ́, ká lè tètè mọ bí a ti máa bẹ̀rẹ̀. Ẹ tiẹ̀ kọ́kọ́ wá ẹ̀gbọ́n Mọ̀lúkà, ẹgbẹ́ bàbá Èkìtì, ká lọ máa jẹ wá lọ́dọ̀ yín. Ẹ wá mọ̀ pé yes, ẹ̀sùn pa wá, apọ́nulá, abojúwẹ̀yìn, adọ̀bálẹ̀. Ẹ wá bọ́ sínú pápá, ẹ tún já ẹgba jáde, ẹ tún kó wa lẹ́gba, ẹ gbọ́ wa nígi, ẹ̀mí àmọ́ sunkún, ẹ̀mí àmọ́ ké. Ìyẹn gan ló dá. Ẹ tètè bẹ̀rẹ̀ sí ní arrest wa, ẹ̀yin gómìnà ṣẹ́ gbọ́? Ẹ̀yin ọmọ dáadáa, gúdú pìkìnì, ẹ tètè bẹ̀rẹ̀. Ẹ mọ kíní kankan á lè jẹ́ kí ìrìn àjò wa kó yáwọ́ gan ni. Ẹ wọ ọmọ Ìgbò, ẹ̀yin lè dáradára tẹ́ ẹ dánwò, ẹ lè dánwò nílẹ̀ Ìgbò ni. Wọ́n á ti ọ̀pọ̀lọpọ̀ yín gan ti mọ̀ ẹ́ pé yes, kí tìpa ìṣàwọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ni mò ń sọ̀rọ̀ fún. Majority ẹ̀yin tẹ́lẹ̀ lóògùn ẹlẹ́ẹ̀lẹ́ agbára wa, ẹ lọ máa jọ pé má máa sọ̀tọ̀ kúsọ lọ́dọ̀ tèmi mọ́. Agbára dà? Àwọn gómìnà dẹ́wọ̀n agbára ju agbára lọ. Gbogbo bó ti wù kán sí agbára wọn tó kán jí láàárọ̀ kùtùkùtù, kán bá ẹbọ lákàbìtì tí ń ka igbó láyà, kán bá níwájú ẹnu ọ̀nà wọn, káwọn gan mọ̀ pé rẹ́rẹ́ ti rún. Kàkà kẹ́ ẹ ṣe kẹ́bọ yẹn bó ṣe ń fojú kan báyìí, kára máa sá lára wọn gàgàgàgàgà, káwọn gan mọ̀ pé iná dé. Ibo lẹ dágbára hàn sí, ẹ̀yin ọmọ Yorùbá? Ìyà ń jẹ ìran yín. Àwọn tó dẹ̀ ń ṣe yìí, àwọn náà lẹ́ lọ máa ṣe ògùn wúlẹ̀ máa fún lágbára yẹn. And your people were suffering. Ebi ń pa yín. Bó o bá wá ṣe gbogbo ògùn yẹn fún wọn tán, àwọn lágbàtẹ̀yìn wọn á fún àwọn tọ́ọ̀gù wọn pé ẹ lọ bá wa pa bàbá yẹn kó má bàa sọ àṣírí wa jáde nígbò bá yá, ẹ bá wa yanjú ẹ̀yìn lọ́rùn. Àánú yín ṣe mí, ẹ̀yin ọmọ Yorùbá. Kò sí jẹ́mi ní tó yẹ pé mo ní tí mo ní rèé, mo dẹ̀ make sure pé mo ń lọ. Ọlọ́run dẹ̀ bá mi ń protect ẹ̀, mo ń fi brush ẹ̀, mo ń fọ́ níwọ̀nba. Ní tí mo ní rèé, I dey use am. Mi lóògùn, mi ní ẹ̀sà, mi ní Kùránì tí mo ti fẹ́ máa kéwé kíní fún yín, mi ò ní Seven Book of Moses síbi kankan. Kò sí kankan tí mo kàn ní àfẹnú yìí. And I dey use am o. Máa máa lò ní títí láì kò ní kú. Bí Ọlọ́run bá ń bẹ tí ò ní pa ipò padà, tí ó sì máa jẹ́ Ọlọ́run títí láì, ìmọ̀ lu ẹnu mi ní títí láéláé ní ìmọ̀ lò láti ja ìjàngbara yìí. Eléyìí tó bá ṣe é fọwọ́ jà á fi jà á, èyí tó bá ṣe é lu ara fún àá lò ó. Yorùbá nation is no going back. Ìyà tó ń di àwọn ìran Yorùbá ó kọjá àfẹnusọ. Ẹ mo ti sọ fún yín, ṣe bẹ́ẹ̀ tí ń gbọ́ táwọn prophecy ń jáde lóríṣiríṣi oríṣiríṣi, àwọn prophecy jáde. Ẹ ọdún yìí máa le gan o, ẹ máa múra o, ẹ máa repo díẹ̀, ẹ máa ṣe rice, ẹ máa ṣe tibí o, ó máa le o. Kò kàn yé, kò kàn mí. Ìbá wu rice kí rice wọ ₦10 million per bag, tọ́lọ́ bá lóun ò ní jẹ́ kébi pa mí, kò ní jẹ́ kó pa mí. That is God for you. Torí mi mẹni tó pè mí, Ọlọ́run dẹ̀ rí mi pé mo pariwo. It happens in the Bible. Ọlọ́run sọ fún Elijah, "Go and tell àwọn ọmọ Israẹli pé ìyàn máa mú fọ́dún 3 àtoṣù 6 o." Elijah jáde, ó ké fún wọn tó wàhálà ń bọ̀, ìnira ń bọ̀, ebi ń bọ̀ báyìí ní kinní kan. Jésù, nígbà tó pariwo tán, àwọn ọmọ Israẹli ò dá lóhùn. Wọ́n ní kó bó ṣe ń ṣe lọ, kó kágárá ẹ̀ lọ. Nígbà tí wọ́n sọ bẹ́ẹ̀ fún, ìyàn bẹ̀rẹ̀ sí ní mú. Èlíjà gbéra, Ọlọ́run pa àṣẹ fún ní máa lọ sórí òkè ńlá tí òun wò yìí. Mo ti gbàgbé orí ẹ̀yin tẹ́ bá mọ Báìbù, ẹ bá mi kọ orí òkè tí Èlíjà lọ yẹn, bá mi kọ jáde. Ó ní gbéra, máa lọ sórí òkè yìí. Ó gba òkè yẹn lọ. Nígbà tó dórí òkè yẹn, Ọlọ́run wá ní níbi tó dé yìí o, ebi ò ní pa ẹ́, ìyàn ò ní mú ẹ, o ò ní pòǹgbẹ, ṣáà jòkó síbí, màá máa bọ́ ẹ. Ọlọ́run wá pàṣẹ fún ẹyẹ pé kó máa gbé oúnjẹ wá fún Èlíjà. Ta ló mọ ibi tẹ́yẹ ti róúnjẹ?
Wọ́n ní Bíbélì sọ àkàrà àti ẹran díndín àtoyin lọ́lọ́run fi ń bọ́ Èlíjà lórí òkè. Nígbà tó dé level kan, Èlíjà sọ̀kalẹ̀, ó tún sọ̀kalẹ̀ sínú ilé opó, obìnrin opó. Obìnrin opó yẹn ò dẹ̀ ní kankan mọ́, ní ìyẹ̀fun kékeré tí mo ní, èmi àtọmọ mi kàn fẹ́ rò jẹ ká kú ni. Èlíjà ní o ò ní kú. Ó yá, ìkòkò ìyẹ̀fun yẹn kò ní gbẹ láéláé, kólòǹbó òróró kò dẹ̀ ní gbẹ. Ó yá, máa dáná lọ. Wọ́n ń jẹun, wọ́n ń gbádùn. Ọlọ́run gba ọ̀nà ìyanu bọ́ Èlíjà torí ó rán níṣẹ́. Èlíjà dẹ̀ jíṣẹ́, ṣùgbọ́n wọn ò gbọ́. The same thing applicable to Ọmọlúkà. Ọlọ́run ti fi rán mi, mo ti jẹ́. Tó bá wù yín kẹ́ gbọ́, bó wù yín kẹ́ má gbọ́. Ọba àtàbàgì rice ní 10 million, Ọlọ́run mi sọ pé bí ò ní pa mí, ó lóun máa bọ́ mi, á fún mi lómi, á kùn gbẹ mi. That is my God. Kò kàn mí jẹ́ bá wa sọ fún yín. Tó bá wá dòkè ara yín, tó kàn yín dáadáa, ẹ kọjú sáwọn tó jẹ yín kẹ́ gbogbo, ẹ kọjú sáwọn tó ba ọ̀la yín jẹ́, ẹ kọjú sáwọn tó sọ pé ẹ̀ ní lọ́la, ẹ kọjú sí wọn, ẹ máa jẹ wọ́n ní tútù. Èmi kọ́ ni màá sọ fún yín, mo ti sọ títí èmi, orí ń fọ́ mi, mo ti ké tó. Ọmọlúkà ni mo ń jẹ́ jàre. Ẹ̀hẹ́n, kí n tó máa lọ, Bàbá Akíntóyè, Professor Banji Akíntóyè account has been hacked again. Ọ̀gbẹ́ni yẹn, ẹ jẹ́ sáré sọ secret kan fún gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò mí. Tó bá ti nínú group, tó bá ti ẹni tó hack account gangan nínú group yẹn, á bẹ̀rẹ̀ sí ní send message nínú group, same group. Á wá máa sọ fún yín pé code tán send sí yín yẹn, ẹ jẹ́ ká send ẹ̀ wọlé, ká fi dójú ti ẹni tó ṣe tó fẹ́ hack. Ẹ̀yin náà ẹ̀ nímọ̀, ẹ wá máa screenshot sínú ilé. Òun gangan ló dẹ̀ ń sọ̀rọ̀, ọwọ́ ẹ̀ lẹ́ ń screenshot code yẹn sí. Tẹ́ ẹ bá ti lè screenshot code yẹn, tẹ́ ẹ gbé wọnú group yẹn, wọ́n máa hack account yìí. Kò sí ẹ̀ lè, kò sí magic tẹ́ ẹ lè ṣe, wọ́n hack account yìí yẹn. So ó ti ṣe lẹ́ni nínú group kan tí èmi àti bàbá Akíntóyè jọ wà. Ó wọnú account yẹn, ó dẹ̀ ń sọ fáwọn èèyàn, àwọn èèyàn dẹ̀ ń screenshot code tó ń send sí wọn, wọ́n ń gbé wọnú ilé, ó dẹ̀ hack account wọn lọ. Èmi wá sáré sọ̀rọ̀ sínú ilé, gbogbo àwọn tó post code yẹn pátá, mo delete gbogbo ẹ̀ pátápátá as an admin. Mo delete gbogbo ẹ̀, kò wá rí lò mọ́. Ǹjẹ́ mọ̀ pé olórí burúkú ẹ̀ pè mí? Olórí burúkú yẹn ṣe kí ni? Ó gbé fóònù, ó pè mí, ó ní, "Wọ olórí burúkú, you are a bastard, ó baṣẹ́ jẹ́ fún mi, you are a bastard." Ó ní mo baṣẹ́ jẹ́ fóun. Ó bẹ̀rẹ̀ sí ní iṣẹ́ pèmí náà, bá fún lépè, mo bẹ̀rẹ̀ sí ní fún jẹ ẹ́. Ọmọ èmi, ọmọ arógun màsá, mo bẹ̀rẹ̀ sí ní bùjọ lẹ́yọ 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 lẹ́yọ. Mo fún jẹ dáadáa, ó já dànù. Mo wá pe bàbá fúnra ra wọn, mo pe ọba lọ́la, ọba lọ́la wá pe bàbá, àwa jọ ń sọ̀rọ̀. Mo wá gbé wọlé. Bó ṣe rí pé bàbá wọlé bí eléyìí, ó já dànù ní straight. So tí ó bá ti ń gbìyànjú àti hack account, ó máa send code sí ẹ. Tó o bá ti rí code yẹn, mẹ́fà ní code yẹn máa ń jẹ́, six digit. Tó o bá ti rí, má jẹ́ kó jáde, rọra cancel ẹ̀ straight. Má jẹ́ kó tó bá jáde kẹsẹ̀, má hack account ẹ o. Tí nọ́mbà yẹn tó bá fi lè jáde, wọ́n á hack, kí ni mo sọ? Wọ́n á hack account ẹ. Tó o bá ti rí tán gbé code wá, anybody dẹ̀ ń pè ẹ́ tó request fún, má má ṣe é, má má ṣe é. Ìkálẹ̀ ló sọ bẹ́ẹ̀. Má má ṣe é, má gbàgbé jáde. Tó bá jáde, your account is gone. Ẹ̀yin tí bàbá Akíntóyè wá wà nínú group yín, tẹ́ ẹ bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, tí bàbá Akíntóyè nọ́mbà yẹn wà nínú group yín, ẹ lọ yọ kúrò nínú group. Tí bàbá bá ti rí nọ́mbà ẹ gbà padà, ẹ rí add wọn padà. Tí ò bá ti ṣe bẹ́ẹ̀, a máa hack account yín. Kódà tẹ́ ẹ bá ṣọ́ra, á hack account admin yín. Gbogbo àwọn tó bá jẹ́ admin nínú group yẹn, á yọ gbogbo yín dànù. Òun nìkan lá jẹ́ admin, ẹ wà nílé yọ mọ́. Á dẹ̀ máa bá gbogbo àwọn tó wà nínú group yín, á máa message wọn lẹ́yọ̀lẹ́yọ̀, á máa message wọn, á máa dupe wọn, á máa gbowó kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Ẹ wà máa jáde lẹ́yọ̀lẹ́yọ̀ nínú group. Group yẹn bàjẹ́, ó fọ́ ni. But ẹ bá tètè gbọ́ mi, ẹ lọ yọ. Tí bàbá Akíntóyè bá wà ní group yẹn pẹ̀lú nọ́mbà 0705 yẹn, ẹ lọ yọ wọ́n kúrò. Tó bá ti rí gbà padà, ẹ tún add wọn padà sínú group. Àmọ̀ràn mi nìyẹn. Jésù Olúwa wa, àmín. Yorùbá Rédíò ti dé pàràràpà, tètè ra tìyẹ lónìí pàràràpà. Yorùbá Rédíò tìrírí ti rédíò tó bá láfẹ́ pàràràrà, the best radio so far. Ẹ lọ ra ti yín o, ó ti wà ń ta o. Tó o bá fi pé ò nídìí ẹ rà fún yàn, kábẹ́ fún yàn, á kọ message jáde, àní kó kọ wá káka fún yín pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀wọ̀n. Á dúpẹ́ lọ́wọ́ ẹ. Òun rèé ire. Ọlámilékan Ṣòbò, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá rí o. Ẹ sọ fún Pọmọlúkà ò lè jẹun látijọ́ tó ti lọ o. Eléyìí aṣọ Àṣekágbá ìsìnkú bàbá wa Sunday Ìgbòho Òòṣà òun ni eléyìí. Wàrà tiẹ̀ kò wọ́n, it's a shikini money, 5,600 òun lélẹ́yìí, five six péré òun ni. Sanwó kó ra tiẹ̀. Eléyìí báyìí tẹ̀ ń wò yìí, ọ̀pá 12 rèé, ọ̀pá 12, ọ̀pá 12 yìí ní 5,600 o. Tó o bá rà á, Ọmọlúkà, ẹyọ kan tí mo fẹ́ rà rèé, five six, bá mi pín fẹ́yàn mẹ́ta, èèyàn mẹ́ta gbà, ọ̀pá mẹ́rin mẹ́rin. Ó ti ràn wọ́n lọ́wọ́ o. Aṣọ yìí, ó gbọ́dọ̀ circulate gbogbo ilẹ̀ Yorùbá ni, gbogbo ilẹ̀ Yorùbá pápátá wọ́n gbọ́dọ̀ máa rí ẹ aṣọ ìyá Ìgbòho, aṣọ ìyá Ìgbòho táwa fẹ́ nìyẹn. Rà á. Ibi tá a ti fẹ́ ṣe kiri meeting lọ́la ń sìn, a sì nídìí odidi ìgàn bí eléyìí, a sì nídìí 10 mẹ́wàá yẹn. Èló ni? 56,000. Pè mí, nọ́mbà mi rèé. Pè mí kó sọ pé Ọmọlúkà, mo fẹ́ ra 10 yẹn. Ó yẹ kí mi ṣáà nílò ẹ bẹ ẹ trust me, I no dey sell something. Owó èló ló fẹ́ jẹ́ tí màá ní ṣe ni mo fẹ́ gbà lọ́wọ́ yìí, mo wá fẹ́ tà kí n máa náwó? How much is it? Tó o bá ra ọ̀pá 6, that is 2,600. Ṣé 2,600 ó tó mi ṣe data gan ni? So I won't do that. Ẹ gbé wá, ojú yín lẹ́ẹ̀ fi rí i pé mo bá yín pín. That is God. Ẹ̀yin ni kẹ́ ẹ ṣe. Èmi náà ti sa ipá tèmi. A máa pín yẹn lọ́la, gbogbo yín máa rí lọ́la. Máa pín, máa gbé wá sínú program tẹ́ máa rí i pé mo pín lọ́la yìí tí ò ní kọjá ọ̀la. You go see na. No, this one no be matter for joke. 07046092484, 0704624609248 4. Nọ́mbà tẹ́ máa kọ Ọmọlúkà sí nìyẹn. Anybody tẹ́ bá pè mí, Ọmọlúkà la gbé. Tí mi bá wá tètè gbé, gbà pé mo wà lórí another call. Send the message, "Ọmọlúkà, I want to speak with you," or "Ọmọlúkà so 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 so," màá reply yẹ. Ségòdù Jésù Olúwa wa, àmín. Kọ tiẹ̀ jáde. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ìtumọ̀ ẹ̀ mo ti sọ fún yín, àpèmọ́ra ẹni là ń pè tèmi dire. Ìwọ náà máa pè é, máa pè é sílẹ̀ pé ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ní táwọn Amẹ́ríkà sọ fún Amẹ́ríkà tí Amẹ́ríkà tó sórí ilé dọ̀là nìyẹn. Ẹ jẹ́ káwa náà máa sọ sílẹ̀ nísẹ̀yìn, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kọ tiẹ̀ jáde. Mo ti lọ lé mi nu. Jésù Olúwa wa, àmín. Afọlábí Ọlámilékan ní àní 6 years. Message Ọmọlúkà kò jẹ́ ká sọ̀rọ̀. Ẹ tí kọ́ ìbùkún ní fórílẹ̀-èdè